A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà á gbè yín, á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ àtàwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá. Information kan ló tẹ̀ mí lọ́wọ́ báyìí báyìí tí ó sì máa wù mí kí ẹ̀yin ìyá àti bàbá wa kí ẹ gbọ́, káwọn èèyàn wa má bàa lọ máa kó sínú wàhálà. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín nítorí Ọlọ́run, kẹ́ bá wa pín broadcast kó lọ viral, nítorí wípé a ká mọ ibi tí ọ̀rọ̀ yìí lè ti dé. A dẹ̀ ní láti jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa kí ẹ gbọ́. This is a security alert. Bí a ṣe ń bá yìí, à ń gbọ́ information pé àwọn tí wọ́n sọra wọn di ọ̀tá ọmọ Yorùbá tó ń fojoojúmọ́ gbìrò bí wọ́n ṣe máa ba iṣẹ́ tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ń fojoojúmọ́ pìrò pìtẹ́ bí wọ́n ṣe máa ba iṣẹ́ wọn jẹ́. À ń gbọ́ pé wọ́n tún fẹ́ lọ ṣe ìkọlù mìíràn. Bẹ́ẹ̀ ni, let me use that language, wọ́n tún fẹ́ lọ ṣe ìkọlù mìíràn, ṣùgbọ́n a ò tí ì mọ ibi tí wọ́n fẹ́ ṣe ìkọlù yìí sí. Òun ló fà á tèmi ṣe jáde. Tẹ́ bá rẹ máa rí i pé àsìkò tá a wà yìí, ó jẹ́ kí n máa sùn báyìí ni, ṣùgbọ́n tí bá panu mọ́ kò dáa tó. À ń gbọ́ pé wọ́n ti kó àwọn ọ̀dọ́ wa kan tí wọ́n ti lọ ṣe oríṣiríṣi fún, tí wọ́n ń tàn wọ́n pé kó má worry, kó jáde, kó bá wọn ṣe ìkọlù yìí, pé kò sí kan tí Nigerian government fẹ́ ṣe, pé táwọn bá ti lè bá Nigerian government jà láti àárọ̀ di 12 òru alẹ́, pé ó ti tán náà nìyẹn, pé a ti gba Yorùbá Nation. Nígbà tí àwọn ọ̀dọ́ yìí tí kò mọ̀ pé wọ́n fẹ́ ṣẹ̀mí àwọn lófò ni. Àwa ń fi àsìkò yìí fi jáde láti fi pariwo pé gbogbo ẹ̀yin tẹ́ bá jábí amọ̀ ayé tí ẹ lọ́mọ ní Nàìjíríà, tẹ́ lọ́mọ ilẹ̀ Yorùbá bí táwa wà yìí, tàbí tẹ́ ní group táwọn group yín wà nílẹ̀ Yorùbá, ẹ tètè pè wọ́n, kẹ́ fà wọ́n létí, kí ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tó fẹ́ lọ ṣe yìí, wọ́n fẹ́ lọ fi òpin sẹ́mi wọn ni, pé wọ́n fẹ́ lọ já okùn ẹ̀mí wọn ni, nítorí wípé àìmọye àwọn èèyàn ló wà ní ọgbà ẹ̀wọ̀n báyìí ní àtàrà wípé Dúpẹ́ Onítìrí kan náà yìí, òun ló parọ́ fáwọn ẹni ẹlẹ́ni tó ní kó lọ ṣe ìkọlù sí Amúlùdún Radio Station. Àwọn boys dẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n pa ẹyọ kan nínú wọn jọ yẹn ta fojú tí a rí. A lè sọ àwọn tí àti ẹ̀tún wá rí. Ẹ bá wa pín broadcast kó lọ viral. Ìgbà tó tún yá, ìkan náà àwọn boys yẹn tún kú sẹ́wọ̀n. Nísìnyí báyìí, mo máa play àwọn voice note kan, wọ́n tún ti ń parọ́ fún àwọn kan báyìí báyìí tí wọ́n fẹ́ dà síta, tí wọ́n ní wọ́n pìnbọn fún wọn, wọ́n pín oríṣiríṣi nǹkan tí wọ́n lè tó fi ń da ìlú rú, wọ́n pín fún wọn pé kó wá fi da ilẹ̀ Yorùbá láàmú. Àwa ń fàsìkò yìí sọ fún yín wípé àwa ò mọ nǹkan kan nípa nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí. Àwa náà mọ̀ pé by now, ìjọba Nàìjíríà, wọ́n á ti mọ̀ ìyàtọ̀ láàrin àwa tí a jẹ́ Yorùbá Nation campaigner àti àwọn omi ìnira tọ́dẹ̀ ń fojoojúmọ́ nira, tí wọ́n fojoojúmọ́ ní ayé ara wọn. Nísìnyí báyìí, a tún gbọ́ pé wọ́n ti ń plan láti lọ ṣe ìkọlù. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ tí wọ́n rán níṣẹ́ dé tòrutòru yìí, wọ́n á ti brainwash àwọn ọmọ yẹn, kó máa ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò ní jẹ́ káwọn ọmọ yẹn tiẹ̀ ronú pé ṣé nǹkan tí wọ́n ń sọ yìí ṣó tó àbí ò tọ́. Ẹ wá jẹ́ káwa abiyamọ ayé, àwa tí a ní ẹgbẹ́ nílẹ̀ Yorùbá ń bìbà, ẹ pe àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ yín, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé wọn ò gbọ́dọ̀ jáde, wọn ò gbọ́dọ̀ jáde, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde on the instruction of Dúpẹ́ Onítìrí. Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ jáde tí Dúpẹ́ Onítìrí tó bá fẹ́ jí, tó bá ń wá àwọn tó fẹ́ fi ṣe ìkọlù.
Ó bímọ mẹ́ta, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí, kó kó wọn wá síta, kóun fún ara ẹ̀ náà kó bọ́ sẹ́yìn wọn, kó mú ẹni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ bàbá ẹ̀ tó ń pè ní Tanko, General Tanko Muhammed, kóun náà bọ́ síwájú. Ó dà wọ́n márùn-ún. Nígbà yẹn la wá lè sọ bóyá káwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tẹ̀lé tàbí kí wọ́n má tẹ̀lé, nítorí wípé nǹkan tí ò dẹ̀ tún jẹ́ ká blame àwọn tí wọ́n ń tẹ̀lé wọn yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò rówó ra data, wọn ò ní data débi tó máa gbọ́ ariwo tá à ń pa yìí. Nǹkan tá à ń consider nìyẹn tí a sì fi ń sọ̀rọ̀ pé kó má lọ, kó má tẹ̀lé, kó má tẹ̀lé. If not, a ò bá ti pa ẹnu wa mọ́. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo àwọn ọ̀dọ́ gan ló ní Android phone lọ́wọ́ débi tó máa wà lórí WhatsApp, débi tó máa wà lórí social media, YouTube, Facebook kọ Instagram, débi tó máa gbọ́ àwọn ariwo tá à ń pa yìí. Ìdí tí a ṣe ń consider àwọn ọ̀dọ́ nìyẹn tí a ṣe ń fojoojúmọ́ pariwo pé ìwọ tó bá tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ó fẹ́ lọ ṣẹ̀mí ara ẹ lófò ni. Mo máa play voice note kan fún yín sìn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́ voice note yìí, tí ó bá sọ̀rọ̀ síta, kẹ́ tẹ 5. Tẹ́ bá ń gbọ́ nǹkan tí mò ń sọ báyìí báyìí, kẹ́ ẹ bá mi tẹ 2. Ẹ jọ̀ọ́, tí nǹkan tí mò ń sọ yìí tó bá ń sọ̀rọ̀ síta, ẹ bá mi tẹ 2. Kémi fúnra mìíràn tí ọkọ yẹ̀ wò, torí ìta ìtì rí comment kọ̀ọ̀kan yìí kò kọ́ lè ti flag ètò yìí bẹ́yẹn, torí tó bá ti rí pa jáde báyìí, kó máa da flagging bò wá ní ẹ kẹrù á má bà wọ́n. Ṣe bẹ́ẹ̀ ni tó bá ṣèkan tí ò bá dalẹ̀ lẹ̀ ló máa ń bà owó tí ẹ ó dọ̀. Mo máa òkè ẹ̀ ń gbọ́ mi? Yes, kẹ ṣé mi, mo dúpẹ́. Mr Ayọ̀míkú Dànjù, kẹ ṣé, mo dúpẹ́. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀ ń gbọ́ mi ketekete nìyẹn. Ah, bàbá wa ṣeun oyè náìkè, ẹ ṣé, mo dúpẹ́. Ìsìn báyìí mo ti wá rí pẹ́ ń gbọ́ mi ketekete. Mo máa play voice note yẹn ń sìn yìí tó ń fojoojúmọ́, tí wọ́n ń fojoojúmọ́ brainwash àwọn ọmọ ọlọ́mọ. Nǹkan tó káàbá ti ń dákẹ́ torí pé wọn ò relevant, but nǹkan tó fà á tí a tún ṣe ń jáde tá à ń sọ eléyìí ni wípé torí wípé kò ń ṣe gbogbo àwọn ọ̀dọ́ yìí ni wọ́n lo Android phone. Ṣẹ́ni tí ò, bàbá wa Yakubu Gòfígò, ṣẹ́ni tí ò tí ì jẹun, ṣóun ló fẹ́ lo Android phone? Àbí ṣẹ́ni tí ò tí ì jẹun, òun ló fẹ́ ra data? So gbogbo àwọn nǹkan tá à ń consider nìyẹn. A máa play ẹ̀ ń sìn, ẹ̀ máa gbọ́n sí i. Okay, màá play àwọn voice note yẹn fún yín. Ah, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ok, kẹjẹ ń bẹ̀rẹ̀ lá á bíbà inú ṣóun ní sá.
Chief
Bàbá wa Sàálù Babátúndé.
Onítìrí Aya Abíọ́lá, wọ́n ti gbé ìwé wa lọ sí àjọ àgbáyé.
Nù ń kọ́ lélẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà, àkó ojúmọ́, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú.
Tẹ bá ń gbọ́ audio tí mò ń play, kẹ bá mi tẹ 7.
Ọjọ́ Tó ṣe ọjọ́ ìsinmi.
Tẹ bá ń gbọ́ audio tí mò ń play, ẹ bá mi tẹ 7.
Ọlọ́run á fi gbogbo ayọ̀, Ọlọ́run á fi dá, á fi jíǹkí wa. Ìdùnnú tá a fi bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ yìí la máa fi parí ẹ̀ láṣẹ.
Bàbá wa, ah, ìyá mi Queen Mọ́mọ́, Queen Mọ́mọ́ Alárápé Israel Babs, ẹ̀ mo kí yín.
Ọ̀rọ̀ lẹ́ máa máa sọ, ẹ̀mí sọ̀rọ̀ tán, ìfàtọ̀rọ̀ yìí ó dùn mọ́ mi nínú, but ó yẹ kẹ́ ẹ kọ́kọ́.
Mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ gbọ́ eléyìí náà o.
Ká dẹ̀ mọ̀ bí tẹ́ ti ń sọ̀rọ̀, ká lè mọ̀ pé òkè o, ẹ ṣetán lóòótọ́ láti darapọ̀ mọ́.
Bóyá bá mú omi tó bá tutù sálẹ̀. Okay.
First of all, Ọlọ́run ò ní ṣe wá ní àádọ́rùn mòótọ́. Ó pẹ́ tí ìyá wa ti ń polongo ọ̀rọ̀ yìí pé ìgbà ara là ń búra. Nǹkan tó sì ń bọ̀ wájú ó sì ó burú jẹlé lọ. Kékeré la sì rí yìí. Ẹ̀yin fúnra yín, ó yẹ kẹ́ ẹ mọrú ìhà tí Nàìjíríà tó kọ sí gbogbo àwọn ọmọ Yorùbá. In fact, tó kọ̀kọ́ sáwọn èèyàn náà, because Nàìjíríà ò kì í ṣe ìlú tó láàánú lójú.
Ṣe rí àwọn ọ̀rọ̀ dúdùn tí wọ́n fi ń convince àwọn ọmọ ọlọ́mọ? Ah, Adéyẹmọ Ayọ̀mídé, mo kí yín. Ṣé ìyá mi ni àbí ó ìyá mi ni? Ìyá mi ṣeun oyè náìkè, mo kí yín. Bàbá wa Alárápẹ́ Israel Babs, mo kí yín. Kẹ bá mi pín ètò yìí. Onítìrí ó tún ti ń plan attack míì, ó tún ti fẹ́ sọ àwọn ọmọ ọlọ́mọ dèrò ọgbà ẹ̀wọ̀n. Àwọn tó wà lẹ́wọ̀n tí Dúpẹ́ Onítìrí tó ní kó lọ attack Amúlùdù FM àkàtàláwùsá níjọ́ kìíní àná, wọ́n sì wà lẹ́wọ̀n báyìí o. Wọ́n sì wà lẹ́wọ̀n báyìí tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́. Ó tún fẹ́ kó àwọn míì lọ. Ṣe rí i pé this is a strategy? Ẹ rí i pé ó ti wá hàn nísìnyí pé Onítìrí yìí kó fẹ́ kó gbogbo àwọn ọ̀dọ́ lọ sẹ́wọ̀n ni, kó fẹ́ fẹ̀mí wọn ṣòfò. Èyí tí ó bá fẹ̀mí ẹ̀ ṣòfò, kókó lọ sọ́gbà ẹ̀wọ̀n. Àwa ò dẹ̀ ní lájú wálẹ̀. Àwa ò ee. Bàbá mi ọmọ aláṣẹ ọ̀rọ̀, mo kí yín. Gbogbo gbogbo yín ni mo kí. Àwa ò ní lájú wa sílẹ̀ kí Dúpẹ́ Onítìrí kó kó gbogbo àwọn ọ̀dọ́ wa, kó kó wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n. Kò jẹ́ kí n sọ eléyìí mọ́, ṣùgbọ́n nígbà tí mo gbọ́ voice note yẹn, tí mo rí i pé ah, woman ètú ti ń plan attack mi, mo wò pé mo gbọ́dọ̀ wá tàwa pariwo, torí pé kò kí ń ṣe gbogbo ọ̀dọ́ ni ó máa láǹfààní láti ní Android phone. Kò dẹ̀ ń ṣe gbogbo ọ̀dọ́ ló máa ní àǹfààní àti ra data. Fún ìdí èyí, ẹ bá wa gé fídíò yìí, kẹ bá wa send ẹ̀ sáwọn èèyàn yín tó bá wà nílé, tàbí kẹ bá wa send link yìí, kẹ send ẹ̀, kẹ jẹ́ kó lọ káàkiri àgbálá ayé, kó mọ̀ wípé Dúpẹ́ tún ti ń plan nǹkan míì, ó tún ti ń plan attack míì. Let us put a stop to this. Àwọn ọ̀rọ̀ dídùn dídùn tí mò ń play yìí, òun ló fi ń brainwash àwọn ọmọ yẹn ẹ pé Nàìjíríà ò dáa, ẹ kíní kan kìíní kan. Níwọ̀n gbà táde tí ìgbàlẹ̀ Yorùbá, ṣé kọ́ lọ para wọn ni? Ẹ máa gbọ́ o.
Nàìjíríà ò fẹ́ mọ̀ tó bá kì í ṣe ọmọ àwọn aláyé, àwọn ọmọ tó ní fọ̀ tó lé ẹ̀kọ́ náà wọ̀nyẹn, Nàìjíríà ò recognize yẹn. So ìdí nìyẹn tó jẹ́ pé òkè o, ẹ̀yin gan fúnra yín, iṣẹ́ díẹ̀ wà lọ́wọ́ yín tẹ́ gbúdọ̀ ṣe láàárín àlàyé tẹ́ ṣe kalẹ̀ yìí. Gbogbo àwọn èèyàn wọ̀nyí, ẹ kóra yín jọ pọ̀, ẹ support Yorùbá in the full force, ẹ support ìjàngbara yìí.
Yorùbá in full force.
Jíjáde kọ́ ni kìíní, ẹ jáde ní yanturu ni. Kì í ṣe pé òkè o àmọ́ jáde, ó ṣe ó easy láti sọ lẹ́nu àǹtí mi bọ̀, tó bá dọjọ́ yẹn, kì í ṣe pé ká tó ṣẹ̀ wá máa bẹ̀ yín àti jáde.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Tí ọ̀rọ̀ Yorùbá nation yìí, that is the only solution to our problem o nílẹ̀ Yorùbá.
Á jáde. Ṣèbóun gọ̀.
Kò sí alternative míì rárá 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 rárá. So gbogbo àwọn èèyàn tó ti dá dúró yẹn, tó fọkàn balẹ̀, tádélé wa bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó tún lálùbáríkà ju eléyìí tó dá wọn dúró, àwọn àṣe kò sí gbogbo ìjọba bá ti bẹ́ẹ̀ ní àbọ̀wọ̀ láti fẹ́ ṣe, kò sí wọ́n pé sókè fẹ́ nìkan, kò sí pé òkè òta ni bàbá ẹ̀ nílẹ̀ yìí àbí ta ni kìíní, ta ló bí ẹ, kò sí yẹn o. So Ọlọ́run, mo fi bẹ̀ yín, ẹ lọ gbogbo àwọn èèyàn tẹ ní kíní wọn.
Ìyá mi pé mọ́mọ́, mo kí yín. Ẹ̀yin náà, ẹ wo àwọn ọ̀rọ̀ tútù tí wọ́n fi ń brainwash àwọn people yìí. Ṣèbóun ni ẹ̀ ń gbọ́ yìí? Ta ló máa gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí tí ò ní fẹ́ jáde síta? Ṣùgbọ́n ṣe wá mọ̀ kan, they don't have any plan for anybody. Ẹ wọ àwọn tí wọ́n mú tó wà lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ń jẹ̀wà wọn báyìí o. Ojoojúmọ́ làwọn people tó mú nísìnyí báyìí, ojoojúmọ́ ni wọ́n ń ránṣẹ́ sí bàbá wa Chief Sunday Igboho, tọ́ni kọ́ dáríjì àwọn, kọ́ ṣe gbá bójú àwọn ti là. Alára pé Israel Babs, àwọn wèrè bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ̀rí tí wọ́n mú yìí, tí wọ́n wà ní prison yìí, wọn ò wo program wa rí. Ẹlòmíín wà nú àwọn tí wọ́n mú yìí tó jẹ́ pé kò lówó tó máa fi jẹun, débi tó máa rówó tó máa fi ra data. Kẹlòmíì gùn Android phone lọ́wọ́ nu wọn. Irọ́ tẹ bá rántí pé mo sọ̀kan fún yín gbà kan, strategy kan tí wọ́n tún fẹ́ lò tá à ń gbọ́ pé wọ́n fẹ́ lò nísìnyí, strategy yẹn ni wípé wọ́n á sọ fáwọn èèyàn pé Ìgbòho ti ń bọ̀, ẹ jẹ́ ká lọ pàdé Ìgbòho. Ẹ máa gbọ́ mi, lára àwọn strategy tí wọ́n ní wọ́n tún fẹ́ lò, wọ́n ní wọ́n máa sọ pé Chief Sunday Ìgbòho ti dé, Ẹ jẹ́ ká lọ pàdé Chief Sunday Igboho. Tó bá ti wá load yín sínú mọ́tò, wọ́n á bá lead yín lọ síbi tí wọ́n ti fẹ́ lọ ṣe ìkọlù, so that ẹ lè pọ̀. At the end of the day, tẹ́nìtì bá wá ṣẹlẹ̀, wọ́n wá máa dárúkọ pé ẹ ń pọ́ ní pé a fẹ́ lọ pàdé Ìgbòho ni, ẹ Ìgbòho la wá bá, kíníkan kíníkan. Á wá di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní dárúkọ bàbá wa Chief Sunday Ìgbòho sí nǹkan tẹ́ni ẹlẹ́ni ò mọ̀ nípa ẹ̀. Mò ń fàsìkò yìí sọ fún ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà nílé pé anybody tó bá sọ fún wọn pé wọ́n fẹ́ lọ pàdé Chief Sunday Igboho, kí wọ́n sọ fún wọn pé irọ́ ni. Tẹ́ bá fẹ́ lọ pàdé Chief Sunday Igboho, ẹnu kẹ́jẹ́ ń sọ àwọn tí ẹ lè gbọ́ ní ẹnu wọn fún yín. Ẹ máa gbọ́ lẹ́nu Kóìkì. Tẹ́bà ètè gbọ́ lẹ́nu Kóìkì, ẹ kẹ́ lè gbọ́ lẹ́nu èmi. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ máa gbọ́ lẹ́nu mi. Tẹ́bà ti gbọ́ lẹ́nu mi, ẹ gbọ́ lẹ́nu world media. Tẹ́bà ti gbọ́ lẹ́nu àwọn yẹn, kẹ́ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Káwọn bí tí ẹ ti lè gbọ́ nìyẹn, torí pàwọn la súnmọ́ àwọn ará bíi. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé ń gbọ́ nǹkan kan ní orí NTA, pé lórí BBC, lórí kinní kan, blogger ni gbogbo àwọn people yìí, blogger ni wọ́n. Nǹkan tó máa jẹ ló ń wá. Any information tó bá gbọ́, wọn kì í verify ẹ̀. Ó dàbí fídíò kan tí bọ̀bọ̀ tó ń pè la Ayọ̀délé tó pupa báyìí, tó sanra, tó ń pè ní Kayọ̀ Eléṣò, tó ń gbé káàkiri, tó ní ẹ United Nations ti recognize Dúpẹ́ Onítìrí as leader of Yorùbá Nation struggle. Tí ó bá ṣe pé bàbá yóò tiẹ̀ lọ́pọlọ, ṣé United Nations ló máa sọ leader fún wa? Ó ṣàbẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀. Ẹ nínú ẹ wọ̀rọ̀ tí wọ́n fi ń brainwash àwọn ọ̀dọ́ wa. Wọ́n á máa sọ fún wọn pé Nàìjíríà ò dáa, wọ́n fìyà jẹ yín, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Ta ló wà tí ó mọ̀ pé Nàìjíríà ò dáa? Gbogbo wa yìí, ṣé anybody wà nù wa tó lè sọ pé Nàìjíríà dáa ni? Fine, kò dáa, fine, but èwo wọn lábọ̀rọ̀ máa lọ máa fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò? Àwọn boys tó wà ní prison yẹn sìn ẹ wà láìtàláì, every blessed day lọ ránṣẹ́ sí Ìgbòho, every blessed day lọ rányàn sí mi tí wọ́n ní ká sọ fún Ìgbòho ẹ̀ẹ́kọ́ dáríjì àwọn ẹ̀ẹ́kọ́ jọ nípa àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, pójú àwọn ti là báyìí, nípa àwọn ti wá rí i pé politician ni Dúpẹ́ Onítìrí, kò dá sọ́rọ̀ àwọn, kò gba lọ́ọ̀yà fáwọn, kò wọ̀dọ̀ àwọn, kò ṣe gbá, kò ṣàwo. Ẹ wá dúró ariwo tá à ń pa. Ẹ wo gbàtà tí ń pariwo fáwọn people yìí. Ẹ wo gbàtà tí ń pariwo fún wọn pé anytime tí Dúpẹ́ Onítìrí bá pè yín, tó bá ní kẹ́ jáde, ẹ má kẹ́ má tẹ̀lé wọn. Ìgbà táwọn Dúpẹ́ Onítìrí ti wá rí nísìnyí pé anybody ò ṣetán láti tẹ̀lé àwọn, ọwọ́ ń lo ọ̀rọ̀ tútù nísìnyí báyìí. System tí wọ́n tún fẹ́ lò nísìnyí ni wípé wọ́n á sọ fún àwọn èèyàn pé Ìgbòho ń bọ̀, àwọn fẹ́ lọ pàdé Ìgbòho. Wọ́n ní wọ́n lọ sínú àwọn abúlé kéréje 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 táwọn bàbá àgbàlagbà, àwọn arúgbó, mo ti sọ̀rọ̀ eré náà, tí wọ́n náà máa fún wọn ní bí rice one dìríkà kẹwàá, one dìríkà kẹwàá, ẹ ẹ gàrí one dìríkà, bí gàrí ike kan, wọ́n bá wọn fi 1,000 sí. Wọ́n á ní Ìgbòho ní ká fún yín, Ìgbòho máa dé ńjọ́ báyìí o, gbogbo àjọ máa lọ pàdé ẹ̀. Wọ́n wá lọ gbé mọ́tò, wọ́n á kó àwọn ẹni ẹlẹ́ni, wọ́n á wá kó wọn lọ síbi tí wọ́n ti fẹ́ attack. Ẹ bá wa pín broadcast kó lọ viral, it is very very important. Chief Sunday Igboho òun anybody sí yín pé kẹ́ wá pàdé àwọn. Ìwọ tó bá sọ fún ẹ wípé wá pàdé Ìgbòho, tó sá gọ̀ṣù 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 gọ̀ṣù, tó ò pé irú àwa báyìí tí a súnmọ́ Ìgbòho, tó ò pé Kóìkì, tó pé àwọn tó wà ní world media, tó pé Bàbá Èkìtì, tó pé àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. My brother, my sister, tó bá lọ, tó bá pa ẹ́, ẹ̀mí ẹ kọ́ ṣòfò for nothing ni. Ẹ wo àwọn tí wọ́n ti kú on instruction of Onítìrí, ǹjẹ́ mọ̀ pé wọn ò sọ ọkàn nípa ẹ̀? Ẹ wá wo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń tú àwọn ẹni lẹ́ni jẹ. Kẹjẹ máa play ẹ lọ lọ́kẹ́ máa gbọ́.
Ẹ organize wọn, ẹ introduce wọn to the Yorùbá nation. Báwọn èèyàn náà ṣe introduce yín, bẹ́ẹ̀ náà ṣe gbà yìí rere ni.
Ẹ jẹ́ kó máa tọ̀ káàkiri ayé. Ẹ jẹ́ kó máa tọ̀ káàkiri ayé, because kò sí anybody tó fẹ́ jìyà o. Ìyà tá a jẹ yìí, ó ti sú wa, ó dẹ̀ ti tó, because tọ́lọ́run bá ti sọ pé òkè òun ti dá wa sílẹ̀. Wọ́n ní báwo ni Bíbélì ṣe sọ yìí? Ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ lẹ̀yin ti mọ̀ yìí, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, òmìnira ti dé fún yín láṣẹ Èdùmàrè.
Ẹ wọ̀rọ̀ dúdú tí wọ́n fi ń tí àwọn ẹni lẹ́ni tí kò Ẹ wọ̀rọ̀ dúdú tó fi ń tì wọ́n sí kànga.
lábẹ́lẹ̀.
Ah, ó mà ṣe o.
Àwọn adélé wa ti ń bọ̀ o.
Ẹ wọ̀rọ̀ dúdú tí wọ́n fi ń tí àwọn ẹni lẹ́ni tí kò Ta ló máa gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí tí orí ẹ̀ ò ní sí láti jáde?
Bóyá plane ló fẹ́ gbé wọn. Bóyá ship náà dẹ̀ fẹ́ wọ̀ wá o. Bọ̀ lágbára Ọlọ́run, Fojú sọ́nà, ayọ̀ àti àlàáfíà àti inú rere náà máa fi bá wa o.
Ṣé ń gbọ́rọ̀?
So àǹtí mi, ẹgbẹ́sẹ̀ yìí gẹ́gẹ́ bí àwọn àbúrò yín yẹn náà ṣe gbé, because wọ́n ní gbé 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 tó bàbá wọn gbé kọ́ máa lọ jù sẹ́yìn kúlé ẹ o. So Ọlọ́run, mo fi bẹ̀ yín, ẹ organize gbogbo àwọn èèyàn tẹ̀ ń sọ wọ̀nyẹn, àwọn the challenge, àwọn challenges people wọ̀nyẹn, kẹ́ ẹ jẹ́ kán mọ̀ pé Yorùbá Nation exists and Yorùbá Nation is the only solution to their problem. Ilẹ̀ olómìnira Yorùbá Nation àgbèwá kò ní gbé ọ̀dàlẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ wo àwọn ọ̀rọ̀ tútù tí wọ́n ń sọ. Ah, bàbá mi Sálì Babátúndé, mo kí yín. Ẹ̀yin náà bá wa pín síta, kẹ́ bá wa comment. Ẹ̀yin náà ẹ wo àwọn ọ̀rọ̀ tútù tí wọ́n ṣẹ́rí tó yẹ láyé sọ fún ẹ̀yin èèyàn wa wípé a need more awareness, ká lọ sáwọn ìgbèríko, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé ìyàtọ̀ wà láàrin Yorùbá Nation àti òmìnira. Àwa táwa l'under leadership bàbá wa Bánjí Akíntóyè, Chief Sunday Igboho, bàbá Ayílóge, àwa là ń jẹ́ Yorùbá Nation movement. Ṣe wá rí àwọn tí wọ́n ń tẹ̀lé onídọ̀tí, onígèlèrọ́, olóṣó, irinṣẹ́ Abíọ́lá, àwọn yẹn ló wà ní ọ̀nà parun. We need more awareness. Lóòótọ́, à ń gbìyànjú, a ní láti put more effort. Torí ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn èèyàn wa wípé ẹ máa fún wa ní super chat, super sticker, gbogbo àwọn kinní yìí, nǹkan kéékèèké ni, ṣùgbọ́n tá a bá rẹ́ni tó pọ̀, for example, tá a bá ṣe program kan, tá a bá rẹ́, ok, tá a bá réèyàn bí, for example, sí tá a bá ṣe program, téèyàn bí 50,000 wò, téèyàn bí 20,000 tó fún wa ní $20, $50, $10, $50, $100, $200, tẹ́ bá fún wa ní super chat, super sticker bẹ́ẹ̀, tá a bá kó papọ̀, is a lot of money tó máa lè ṣèkọ́ tó pọ̀ tí ó dẹ̀ ní pa anybody lára. Awareness, ó wà very very important. Níbi tí a ṣiṣẹ́ dé yìí, gbogbo wa la gbọ́ nǹkan tó ń lọ nísìn. Wọ́n ní wọ́n fẹ́ yọ Tinubu kúrò lórí àlééfà. Àwa dẹ̀ ti bẹ̀ síwájú kí wọ́n tó yọ yín. Bàbá, ẹ bá wa declare Yorùbá Nation, òun ló ṣe kókó o. Kò sí nǹkan kan tẹ̀lé fọmọ Yorùbá tó máa tó kẹ́ bá wa declare Yorùbá Nation. Bàbá, ẹ kẹ̀yìn náà, ẹ wò ó,